Shine. Early in the morning, you're the song I sing. Rose to cross.
Mo kí ẹ láì àpárọ̀. So bá ti rí ẹ máa ń dá mi lọ́rùn. Bí wàá gbé jẹ́.
Ṣé o wà ó?
Ọ̀rẹ́ ti yé mi.
That's the alpha.
Sista mi.
Ẹ jàre, ṣó ti yá?
Ó ti yá, ó ti yá.
Àǹtí, ẹ kú kàlẹ́.
Ó ṣe gbà fún lẹ́yìn.
Yes, darling.
Ṣé ẹ̀yin àti àbúrò yín jọ lọ iṣẹ́?
No, mo drop èmi sọ́nà jọlọ kẹ̀ nígbà tó ti. Ó ti ṣe nǹkan tí mo fẹ́ fún mi kí mo tún kẹ́kọ̀ọ́ ṣe.
Ó ṣe yẹ fún mi kí mi gbé wọn kí n jọ wọn.
No, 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 màá gbé wọn fúnra mi.
Pẹ̀lẹ́.
Àwọn kú ní gbogbo yìí.
Ọ̀rọ̀ ẹ yá mi jàre.
All right. Sweetie.
Baby, mi ò fẹ́ kó jáde lónìí.
Why? Kí ló dé?
Mo kàn fẹ́ kó jáde, mo fẹ́ kó wà nílé.
Dàpọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Báwo ló ṣe máa ń ṣe báyìí náà? Ojoojúmọ́ wà dẹ̀ ní kí n máa wà ní láì ṣe pé mo wà ní Big Brother. Kí ni mo ó dá?
Nǹkan bọ̀ nǹkan tó wù mí nìyẹn náà. Mo ní mi fẹ́ kó jáde.
Ẹ bọ̀ mo sọ fún ẹ.
Máa gí pẹ̀lú mi náà, mo ní mi fẹ́ kó jáde.
Ó dà mí o. It's okay, mi ì bẹ̀ argue. But mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé mo ń lọ sí salon lẹ́nu.
Òun nǹkan tá a máa ṣe ọ̀la ní off mi, màá gbé ẹ lọ fúnra mi.
Kí ló dé tó fẹ́ gbé mi lọ fún rẹ láì ṣe pé mi ò lè dá lọ fúnra mi?
Bọ̀ ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Mo ní màá gbé ẹ lọ, ṣé mo fẹ́ lọ ṣerun ni? Màá gbé ẹ lọ. Màá dẹ̀ tún gbé ẹ padà tí tó máa fi ṣerun yẹn tán, màá dúró tì ẹ́.
Ẹ okay. Ó dà ọ̀la yẹn, ṣé kò yẹ kí wọ́n fi relax ní? Kí ló dé tó tún fẹ́ máa stress ara ẹ?
Má worry, má worry nípa tèmi. I'm okay.
Ó máa stress ara ẹ nìyẹn náà.
Baby, don't go anywhere, please. Please don't go anywhere. Hmm? That's my baby. Má jáde.
Your love they glow in my heart like a rising sunshine. Early in the morning, you're the song I sing. Olólùfẹ́ fẹ́ràn mi, bí mo ṣe fẹ́ ọ.
Má bínú. Kó ṣe pé mo gbàgbé ẹ. Ẹ ó mo kàn busy lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ah ah. Okay, ọmọ kan. Kàn fún mi ní time díẹ̀ sí. Màá mọ bí màá ṣe. Ìwọ má pè mí. Tí mi bá ti ṣe tán, màá pè é fúnra mi. Ìwọ. Okay. All right. Ó dàbọ̀. Ṣọ́ra ẹ̀. Má bínú. Ṣé ò bínú pé mo lẹ̀?
Not at all.
Káfà.
Okay, sister mi, uncle ló rán mi sí yín.
Kí ló ṣe? Ẹ̀
In fact, uncle ń para, inú dẹ̀ ń bí wọn gan.
kí ló ṣe wọ́n?
Ó ní lórí nǹkan táwọn bá yín sọ. Ó ní táwọn bá ti pè yín báyìí, wọ́n máa sọ pé ẹ busy, ẹ busy, ẹ tí ì ráyè jáde, ẹ tí ì ráyè jáde.
Ṣé mi mọ nǹkan tí mo fẹ́ sọ. Because irú ọ̀rọ̀ ọ̀nkú yìí, irú ẹ̀ náà ni èèyàn tí mo bá sọ̀rọ̀ lórí fóònù ló ń bá mi fà. Ó yẹ kí n send nǹkan kan sí wọn náà. Mobile app mi ó dẹ̀ ń fọ́nbù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mi mọ nǹkan tó ń ṣe. Mi ò lè ṣe transaction kankan lórí fóònù mi àfi tí n bá dé báńkì.
Ẹ ní láti wá nǹkan ṣe sí because uncle ti take it personal gan, ẹ wò.
Kí la fẹ́ ṣe báyìí o?
Ẹ ṣe jẹ́ ká lọ sí báńkì tó wà ní ọ̀dọ̀ yín níbà. Time ò dẹ̀ ti lọ.
Okay. Jẹun nǹkan náà. Okay, time ti lọ. Wọ́n bóyá kí n rọ́jú kí n wá lọ because báǹkì máa ń ro mí lójú àti lọ.
Ẹ tètè máa tẹ̀lé yín lọ.
Àti pé èmi fúnra mi gan mi lè jáde ẹni àbọ̀, bóyá kí n sáré lọ pápápá kí n yanjú ẹ̀ kó kúrò ńbẹ̀, kí n lè kúrò lọ́rùn ọkú.
So ọ̀rẹ́, kí ló rí sí ibi tá a ti ń bọ̀?
Ah!
Kí ló rí sílẹ̀ yẹn?
Ibẹ̀ yẹn kò ṣe pé bóyá kinní, but nǹkan tẹ́mi kọ́ rí bẹ́ẹ̀ ni pé ibẹ̀ yẹn ò lè tètè develop. Àdúgbò yẹn ò kò ó sì jìnnà sínú, ó sì wọnú. So àwọn nǹkan tẹ́mi kọ́ rí bẹ́ẹ̀ nìyẹn o.
Máa wo bó ṣe ronú. Ó ní bí èèyàn ṣe máa ń view ilẹ̀ tó máa fi mọ ilẹ̀ tó bá wọnú àti ilẹ̀ tó máa tètè develop. Ilẹ̀ tí wọ́n sọ pé kò lè tètè develop yẹn, irú ilẹ̀ ta need gangan nìyẹn. Tó bá pẹ́ àwọn ọ̀rẹ́ ẹ ti bí ni, tó bá mú ẹ lọ síbì kan, bóyá yẹn wọnú ní tó ṣe máa wọnú, at the end of the day wàá wá ra 20 years ó lè máa develop. Ṣé yẹn ló máa like? Ó mọ̀ pé ọ̀nà la máa fi ń judge ilẹ̀.
That's true.
Fine, tó bá wù pé bóyá ibi tó wà ilẹ̀ ṣe pọ̀ mẹ́, but wá kọ́kọ́ rò pé ọ̀nà dá débẹ̀. So bó ṣe máa wà lọ yìí, Tí ọ̀nà dáa débẹ̀ yẹn, tó bá mẹ́lòmíì náà lọ síbẹ̀, wọ́n ṣe máa máa tètè rá nìyẹn tó máa lọ dẹ́nu wá rí pé bá ṣe ń lọ, ilé wà left and right, even company náà wà lójú ọ̀nà bẹ́ẹ̀. So nǹkan tó máa matter lórí ọ̀rọ̀ lẹ̀ ní ọ̀nà. Since tọ́nà bá ti dáa, àwọn èèyàn máa máa tètè sanwó, wọ́n á dẹ̀ máa tètè ṣe nǹkan ń bẹ̀. So ilẹ̀ tó ń wò yẹn, ilẹ̀ tó yẹ pé ó pẹ́ jù ká tó rí bá bíi 5-6 years, èèyàn ní dá ògbó bẹ́ẹ̀ mọ̀ mọ́. I'm telling you the truth.
Wàhálà mi tẹ̀lé wàá notice gbogbo ọ̀nà kankan tó sọ ń sìn yẹn.
Ọ̀nà gangan nílẹ̀ náà, first thing tí ìwọ́n kọ́kọ́ ro nìyẹn ń gbà mí o.
Well, anyway, tó bá sọ bẹ́ẹ̀ ṣá.
Kì í ṣe pé tí n bá sọ bẹ́ẹ̀, bó ṣe rí nìyẹn.
Well, tí bá dọ́fíìsì máa ṣiṣẹ́ lórí ẹ̀. Àwọn nǹkan tá a bá lè ṣe sí i.
But we have to act fast. I need to act fast lórí ẹ̀. Bí nǹkan tí mo sọ fún ẹ, wáyé máa wà náà lọ ta láìkẹ́ bẹ́ẹ̀ náà lọ ṣe máa mẹ́lòmíì lọ.
Ó yẹ ká lè gba bí yìí jáde.
Tàbí ibi la máa bọ̀.
Okay, I'll work on it.
You have to.
Olólùfẹ́ fẹ́mi dénú o. There are roads to cross, and cross to carry, roads to cross. Yeah. There are roads to cross, many cross to carry, roads to cross.
Ah, ẹ ra sà o, ẹ kújọ́ mẹ́ta sà.
Báwo ni ṣe wà pa?
Ẹ kújọ́ mẹ́ta sà. Ẹ ra sà.
Àwọn ọmọ mi ńkọ́?
Wọ́n wà sà. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ìyàwó yín o. Ọpẹ́lọpẹ́ wọn lára mi lénìí.
Ah, kí ló ṣe?
Àwọn ló gbé mi, wọ́n ní àwọn ọlọ́kadà ń jà ní àdúgbò ọ̀dọ̀ wa, so mi rọ́kadà. So àwọn ló gbé mi.
Àwọn míì pé lónìí náà.
Bẹ́ẹ̀ ni sà.
Okay.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn sà.
Ṣé mo sọ fẹ́ kó má jáde lónìí? Mo sọ fẹ́ kó má jáde náà. Ọ̀gẹ̀ pàṣẹ pé ọ̀dẹ̀ yàtọ̀ ní padà. Nígbà àwọn èèyàn ń lé ládùúgbò, wọ́n sọ pé ó gbé àwọn síbì kan. Ṣé mo ní kó má jáde? Ṣé mi sọ fún ẹ? Ṣé òun jáde ní padà ni? Ṣé mi lè pàṣẹ fún ẹ ọjà? Ṣé mi?
Irú ọkùnrin bíi tèmi ṣọ̀wọ́n láyé o. Mo fẹ́ràn ìyàwó mi bíi ara mi o.
Wá arákùnrin, èmi pa ọ̀la pa, bójú ọ̀hún bá fọ́, á rí báyìí báyìí. Why would you be beating a woman like that? Ọmọ tó ti fẹ̀ sílé tó ń ṣe báyìí, tá a bá wá yọ̀ǹda ẹ̀fọ́ ẹ̀ńkọ́, kí ló máa ṣe?
Ṣé ìṣòro?
Má jẹ́ kí irú èṣù bẹ́ẹ̀ ṣẹ́ mọ́ o. I don't want that at all. You see, that said, èmi náà níyàwó ńlé. Sometimes they can frustrate the love you have for them, but they need to be pampered. Mo fi Ọlọ́run bá bẹ̀, má jẹ́ kí irú ẹ̀ wáyé mọ́. Let this be the last time tí irú ẹ̀ máa ṣẹlẹ̀. Ẹ́ àwa láwọn ní nǹkan tá a lè ṣe o, àmọ́ jẹ́ àṣẹ bẹ́ẹ̀.
Yes, sir.
Kò ní dààmú o.
Kí ni ẹni tó bá yẹ wọn tó ṣe ń bẹ̀bẹ̀ yẹn sí wọ́n ní pé wọ́n perfect àbí wọ́n gentle, ẹ̀ perfect bí pẹ̀tẹ́ gentle.
Kò ní ṣẹlẹ̀ mọ́.
Ìwà ni yóò dáa. Ṣé rí ẹ lè pàǹtí mi o, ẹ lè pa wọn torí tẹ bá nírú wọn láàbúrò ẹ̀ ní kọkùnrin kọ́kọ́ lù wọn pa. Kí ló dé? Kí la gbé kílẹ̀ jọ eyín yìí nìkan ni iṣọ́ yín máa rọ̀ ni ẹ̀rọ ọkùnrin ẹgbẹ́ yín ìtàkẹ́ lọ bá wọn jà ni. Ṣé fẹ́ pa wọ́n ni? Àwọn pé ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sí wọn, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sí wọn, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sí wọn.
Èyí ti tó.
Ìwà wọn, ìwà inú wọn ò dáa tó ṣe wà tó ṣe jókòó yìí. Ẹ wò mi lè sọ pé mi lè pa àgbàlagbà lẹ́ràn ni, ìwà wọn ò dáa, ìwà wọn ò dáa.
Òun náà ti rí, òun náà ti rí. Ó ti tó, ó ti tó. Be calming down. Eh? Ah, be calming down, be calming down. Eh? Ó ti mẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, mi ò ṣe pẹ́ lórí ìkúnlẹ̀. Eh? Màámi, ò ní dààmú o, ò ní fọkọ ọlọ́kọ. Eh? Jẹ́ ká fún lórí ìfẹ́ lẹ́yìn. Òun kò tún gbọ́dọ̀ ṣerú ẹ̀ mọ́. Láíláí wọn ò bí dáa. Òun náà gbọ́dọ̀ ṣerú ẹ̀ mọ́. Ó ti gbọ́ fact lẹ́nu mi. Ẹ́ Ọlọ́run á wà pẹ̀lú ẹ, ò ní dààmú. Ọlọ́run ní fẹ́ fún yà jẹ. Ẹ́
Ṣe
it's all right. Dìde, dìde ńlẹ̀, dìde ńlẹ̀.
ṣe
Ẹ jẹ́ kí mi excuse yín nù.
Darling, má bínú.
No one comes closer. Tell her to move closer. No one comes closer to my wife. No one comes closer. Tell her to move closer to my side.
Ẹ wò mí ni, obìnrin ò máa lọ́rùn o.
Oh.
Ṣé mo lè get over gbogbo chọ́ọ̀kì ṣá? Pẹ̀lú mo ń ṣe fún Fọláṣadé tó, ó tún ní God láti lọ yan àlè. Kò yẹ kó yàn àlè nìkan o, wọ́n tún bá dé bọ́ fún àwọn olóyún. God.
Nǹkan tó tẹ̀ ń bí mi inú tó ń ṣe mí gangan ni pé ìyàwó ilé for that matter. Gbogbo láyé yìí ń lọ sí iná, ìyàwó ilé lọ lóyún fẹ́ lòmíì. Ó yà mí lẹ́nu gan-an.
Èrè máyà kí n tọ́ yẹn. Ọ̀rọ̀ obìnrin tẹ̀ ń wò yẹn kò ṣeé ṣòṣù kà tí o. Obìnrin lẹ wá ń pọ́nlé lẹ wá ń obìnrin. Bọ́n ṣe dá mọ́lẹ́ ṣe rí wọn yẹn o.
Ní púpọ̀ nu wọn, wọn ò láyọ̀lé. Ìtẹ́mi gan fẹ́ sílé tó wà lé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo ń ṣọ́ra mi lọ́wọ́ ẹ̀ ni o. Pé ìwà yẹn, ọ̀sán kò rí kó lè yàgá ń dì mí. So mo
Lẹ́nu ẹ̀. Ṣé nǹkan tó yẹ kó máa sọ ń bí nìyẹn? Well, anyway, ṣe rí ìyàwó tèmi, èmi trust her because ó wà decent gan. I mean, my wife is decent 100% ni o. Ọkàn mi balẹ̀ lórí ẹ̀ gan.
Ọkọ ìyàwó.
I hope so. Ṣe kò ń sọ̀rọ̀ pé àwòsàn nǹkan tó ń ṣẹlẹ̀ ni wọ́n ní tí oògùn ẹni tó bá dáni lójú yẹn máa fi ń gbárí ni. Ẹ ọ̀rẹ́ mi, kò ń ṣe pé mo fi ń yọ ẹ̀, mo ń sọ̀rọ̀ ni o, ọ̀rọ̀ débẹ̀ ni o, ṣùgbọ́n ìyàwó mi, mo trust ẹ̀ gan ni.
Wá, no problem. Ọlọ́run jẹ́ kó ríjà obìnrin. Ẹ bó kọ́ tí Fọláṣadé fojú mi rí ẹ̀ní rírú ẹ̀ o.
Àmì o, àtẹnu ìlú ẹ̀ mo lè gbàdúrà àdúrà fún ẹ pé obìnrin alálùbáríkà, obìnrin alálùbáríkà Ọlọ́run bá mi pèsè fún ẹ.
Ó fọ náà kọ́ yìí kò sí wọn sọnù darí.
Irọ́ o.
There are roads to cross, many cross to carry, roads to cross.
Túnráyọ̀, nǹkan tí mò ń sọ yìí. Ẹni tó sọ yìí pé òun fẹ́ yìí, àní mo fẹ́ mì tí ẹ fẹ́. Mo fẹ́ rí. Èmi ò support relationship ìlú òyìnbó. Kò sí wàhálà, kò sí gbọ́. Gbogbo ìgbàkigbà tó bá ṣáà ti wálé, sọ fún un pé ẹ̀gbọ́n ẹ̀ sọ pé òun fẹ́. Ọ̀dà, mo ti wẹ̀. No wàhálà. I love you too.
Ẹ kí ni mo gbọ́ yẹn? Ta ló lọ? Kò ní da fẹ́ nìyẹn. Yóò sọ fún mi nílé ìfọ̀ lọ́ọ̀bù mi. Tó lè máa lọ́ọ̀bù ọkùnrin mi nílé mi. Ah! Bísọ́lá, mò ń bá sọ̀rọ̀, ò dáhùn. Ṣé wọ́n kọ́ mò ń bá sọ̀rọ̀ ni? Ta ló ń bá sọ̀rọ̀? Ta ló ń bá sọ̀rọ̀ sẹ́yìn?
Wọ́n ní mi lára jàre, wọ́n ní mi lára jàre, wọ́n ní mi lára jàre.
Ta ló ń bá sọ̀rọ̀ náà? Ah! Òun sọ pé àbí wọ́n nílò ẹgbẹ́ o. Ẹ̀ ń tó ń pè é yá tún pè.
Wà á tí bàbá pẹ̀ kọ́, tí mi ò bá pẹ̀ kí ló fẹ́ ṣe?
Tún ẹni yẹn pè.
Tí mi ò bá pẹ̀ kí ló fẹ́ ṣe?
Kí ni mo fẹ́ ṣe?
Ṣé wọ́n nìkan ni? Kí ló?
Mo ní kọ́tà yẹn pè pé dọ́là ẹni yẹn. Dá iná bá yẹn fún mi fóònù yẹn.
Fífi lẹ́yìn òfin fún mi fífi fún mi lẹ́fún mi jọ.
Fún mi fóònù yẹn sẹ́. Ṣé ọkọ mi bá sọ̀rọ̀ ni?
Fífi lẹ́yìn jàre, fífi lẹ́yìn mi ò fún ẹ tí màá fẹ́ kọ́, òkè tí màá fẹ́ kọ́ kí ló fẹ́ ṣe?
Fún mi fóònù yẹn. Fún mi fóònù yẹn sẹ́.
Tí màá fẹ́ kí ló fẹ́ ṣe?
Báyẹ̀ kí n ṣèfẹ́ nú mi fún ẹ o. Fún mi fóònù yẹn sẹ́.
Kí ló fẹ́ dá lára?
Fún mi fóònù yẹn.
Parẹ́ ṣé o ti gbọ́? Parẹ́ dànù kú dẹ́kú torí mi ò mọ nǹkan tó jẹ́ problem ẹ. Ẹ jẹ́ mo máa gbọ́dọ̀ wáì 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 wáì. Jẹ́ kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀ pa ẹni tí mo pè lásán. Kí ló dé? Ṣé wọ́n nìkan ni? Ṣé wọ́n fi ṣí ẹ ni? Kí ni problem ẹ̀ gan-an? Ọ̀rẹ́ ẹ̀ mo máa gbọ́dọ̀ wáì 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 wáì. Kí ló dé?
Hello. Olórí burúkú má ṣàǹfààní wo ló sọ̀rọ̀. Ah, ìwọ ni. Má bínú, má bínú. Sista ló fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Túnráyọ̀ máa pè.
Àwọn
Ṣé tó bá fọwọ́ kàn mí? Tó bá fọwọ́ kàn mí? Tí mo bá fọ́ ẹ níkùnú? Mo fi mílẹ̀ jàre. Fẹ́mi sílẹ̀, mo ní kò fi mi sílẹ̀. Dàpọ̀, kí ni problem ẹ̀ lọ? Mi ò ṣẹ́wọ́ ra ẹ̀sìn mi ni. Ṣé wọ́n bà mí láyé jẹ́ ni? Ṣé wọ́n pa mí ni? Kí ni mo ṣe fẹ́ kọ́kọ́ náà? Kí ló lọ tó yìí? Mi ò lè mí, mi ò lè ṣe anything, mi ò lè jáde. Ó sọ mí di prisoner kalẹ̀. Mi ò lè ṣe anything, mi ò ní free life, mi ò lè ṣe kọ́kọ́. Wọ́n máa tẹ́ mi mọ́nu lẹ̀ torí kí ni kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó bẹ̀rẹ̀ tí mo bá sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí ṣépè, ó ṣépè. Àná ò ṣe mí, Ọlọ́run jẹ́ kó kú de kú bóyá ṣe wọ́n bóyá làágùn. Kí ló ṣẹlẹ̀, kí ló dé tó yìí? Ṣé ìyàwó ṣé kú obìnrin lọ kọ́kọ́ kú láyé tó wà ní? Má bínú, má fọwọ́ kàn mí, má fọwọ́ kàn mí. Lọ́sì lọ́sì orúfẹ́ gbọ́dọ̀, má fọwọ́ kàn mí káyọ̀ kó fi mí sílẹ̀. Fi mí lẹ̀. No, just leave me alone. Mo ní òkè mi ò bínú. Àbí ẹjọ́ ṣé mo bínú báyìí? Ṣé mo nílò pé èèyàn tó ń bínú báyìí? Ṣé mo bínú ni? Ṣé mo bínú ni? Ìfẹ́ orí burúkú wa. Má ní ọ̀dà, má ní fẹ́ mọ́. Má ní fẹ́ mi mọ́. Kí ló dé? Èyí ò lè rí mú mi. Mi ò gbọdọ̀ rí sí nǹkan. Mi ò lè kọ́nà. Mi ò lè ṣe anything. Mi ò lè jáde. Ó lè fẹ́ pa mí. Ó fẹ́ bà tèmi jẹ́. Mi ò ní life. Mi ò lè ṣe anything. Mi ò lè power promise on life.
Mo fẹ́ràn ìyàwó mi bí ara mi o. No one comes closer. Tell her to move closer. No one comes closer.
Ẹni tí ò ti fẹ̀yìn sílé tó ń ṣe yín báyìí. Ìjọ tó bá táì náà ti nǹkan.
No one comes closer. Tell her to move closer.
Túnráyọ̀, ṣe rí ọ̀rọ̀ tó wà ní kò lè yẹ. Mo nígbàgbọ́ pé Dàpọ̀ máa change ìjọ kan.
Ẹ̀yin ṣọ́ọ̀pù máa change.
Ah, mo pray kò change.
Torí mo love rẹ̀. Àbí in fact, tí n bá jókòó tí n bá rùn gbà mí bá mi kàn mọ nǹkan tí mo fẹ́ sọ ni. Mi ò rí ibi tí ọkùnrin ti máa ń jowú bíi ti Dàpọ̀ ni. Mo kàn máa ń gbọ́ ni pé owó ọkùnrin máa ń crazy gan. Mi ò ever bá pàdé tí Dàpọ̀ yìí ó ya wèrè jù. Tí fóònù mi bá ríǹgì lásán báyìí, tí mi ò bá tètè gbé, mo lè gbàgbá jù.
Ẹ wò, ojú tó bá wọn bá ní kalẹ̀ kò ń tààrọ̀ ṣèpè.
Wọ́n àbúrò mi, tí bá ní kí n máa ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀ fún ẹ láti ìsìn títí dọ̀túnla mẹ́wàá, kò lè yé ẹ because you're not in my shoes. Wo mí náà o, èmi náà ti ń dàgbà. Jọ tí n bá sọ pé kí n máa ṣí kiri láti ilé ọkùnrin kan sí ilé ọkùnrin mi, ọjọ́ wo gan ni mo fẹ́ ládé lórí? Ok, a sọ pé Dàpọ̀ ó burú, ẹ ó máa ń lo obìnrin, ẹ ó ń jowú, fine, mo ti mọ̀ọ́mọ̀ wá ẹ̀ nìyẹn. Ok, tí n bá sọ wípé nítorí pé Dàpọ̀ ó ń hùwà tó wù yàn, mo wá decide láti fi sílẹ̀ láti lọ fẹ́ ẹlòmíì. Jọ ẹlòmíì tí mo fẹ́ fẹ́ yẹn, irú ìwà burúkú wo ni mo mọ̀ tó wà lọ́wọ́ ẹ̀?
Ẹ wọn ò lóòótọ́ ni, but domestic violence mi ò fẹ́, sister mi. Tó bá ti di pọ́kùnrin náyàn lẹ́yìn náyàn lọ́la, ẹ wo, ẹ wo, ara ló ń fàbọ̀ sí o.
Irú wàhálà wo wà lélẹ̀ báyìí ẹ́? Kí ni mo fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ mọ́tò ìgbà bí irú disgrace wo rèé báyìí?
Every too much thing is bad, oh. Every too much thing is bad,
Hey, ọ̀rẹ́ mi. Ẹ̀m ṣe orí mo ń ra nǹkan bẹ́ẹ̀ mò ń ṣàkíyèsí mi kó dà pé mọ́tò ẹ̀ la.
Sister, rọra.
Ṣé kò ní ṣe pé bí wọ́n ń dúró de anybody?
Tí obìnrin bá wá ń dúró díẹ̀ láwá dúró sójú títì, láti wá ibì kan lọ jókòó sí náà. Mọ́tò ilé ìbàjẹ́, ọkùnrin dẹ̀ ń sọ fún mi pé mọ́tò ìbàjẹ́ ni.
Èmi ò sọ náà bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Màá lè bá a sọ̀rọ̀ sí ẹ̀ as a sharp guy tí mo jẹ́ ò gbọ́dọ̀ dọ́ọ̀lẹ̀ ó ti yé ẹ.
I understand now. Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí na.
Àti pé ní tí wọ́n bá nípa àti ṣèrànlọ́wọ́ fún ṣé fún torí òun lẹ́ni kejì èmi aṣọ́re pé lè lọ sàn ẹ̀.
Títí ọ̀ǹtà pàdé mi.
Ó ti yẹ já wọlé package rẹ o.
As e go now.
Ní ìta àtẹ̀sí yìí, àmọ́ ọdún tó fẹ́ fi dé bíbá.
Hi, good afternoon.
Oh, good afternoon, sir.
Ṣé kò sí ṣá?
Ah, mọ́tò mi ni, ó kàn déédéé takú ni.
Mi náà suspect, mo ń pé kí ni ìròyìn màmá ṣe nú ọ̀rùn báyìí. Ẹ báwo wà ní kí lẹ ti ṣe sí?
Ẹ wo mi tí ẹ mọ̀ mi ní àìdíà nǹkan tó ń ṣe. Mò ń drive bọ̀ ni, ó kàn déédéé paná lójijì.
Iṣẹ́ rìwáyà nìyẹn máa jẹ́ o. Lexus dẹ̀ ní mọ́tò yìí.
Actually, mo tiẹ̀ ti pè èèyàn kan náà tẹ́lẹ̀ bọ̀ mi kàn mọ́bi tó dé náà ni.
Ẹ mọ́ tó ṣẹlẹ̀. Àbí bóyá kẹ́yìn tiẹ̀ ṣí bọ́nà ìtẹ̀, èmi á bá yín pe èèyàn kan, bóyá kẹ́ni ẹ tó dé èmi máa máa wò nǹkan tó ń ṣẹlẹ̀.
Ok, ẹ ṣé gan. Ẹ ṣé.
Ẹ wá ìjọ sáàtì ẹ̀ bẹ́ẹ̀ ni ìsáàtì rẹ̀ di sínú rẹ̀ ẹ̀.
Orí ẹ pé jà ẹ̀, orí ẹ pé, orí ẹ pé wá gbà wá gbà.
Ah, uncle.
Orí ẹ pé jà ẹ̀.
Ẹ ṣé gidi gan ni o. Ẹ ṣé, uncle.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Ṣé ibi tẹ́ ń lọ ìjìnà ṣá?
Actually, ó ṣì nọ̀sẹ̀ díẹ̀.
Oh, really?
Ẹ wò, ẹ má jẹ́ kí n dá yín dúró. Ẹ uncle, èló lowó yín kí n sáré ṣe transfer? Bóyá kí n sáré ṣe transfer.
Ẹ má worry, nǹkan tí mò ń try àti sọ.
Ah, no, uncle, ẹ má ṣe, ẹ má jẹ́ kí n ná yín lówó yìí.
Ẹ má worry, ẹ má worry. Ó mọ tó ṣẹlẹ̀. Ṣé orí wọn tiẹ̀, jẹ́ kí n mọ iye tí owó iṣẹ́ ẹ jẹ́. Kò send ẹ̀ sí mi dẹ̀, má gbàgbé àti fowó mọ́tò ẹ̀ náà sí ọ.
Èsì wàhálà tà máa pè é sà.
Orí ẹ̀ pé tí ẹ Ìjẹ̀ṣà ni mo sí.
Ará ni mo bẹ́ẹ̀ ni.
Oh, that's good, that's good. Ẹ mọ tó ṣẹlẹ̀, tí ẹ bá mind, ṣé mo lè gba contact yín?
Oh, definitely. Èmi gan ní láti ní contact yín lọ́wọ́ torí olóore mi lẹ jẹ́.
Kí ló dé tó ti rà? Ṣé o check inú freezer orí gbogbo ẹ̀ sí empty ni?
Màá lọ rà á sí sà.
Ó yá, lọ ra gbogbo ní wá fún mi jàre.
Ẹ má lọ sà. Mo ti rí ọmọ ègùn ìlú àtọ́.
Fún gan ọ̀rọ̀ ẹ̀ ti sú mi gan, mo sì rò bí a máa lè dànù ni.
Tó bá lè ọ̀dọ̀ ta ló máa lè sí?
Àmọ́ àti sọ́dọ̀ àwọn òbí ẹ̀ náà. Àlọ́dọ̀ àwọn fábílì ẹ̀ ṣé kò lẹ́bí ni? Ó lẹ́bí náà.
Ọmọ wa máa manage ẹ̀ náà ni.
Àfi sùúrù.
Báwo?
Ẹ káàsán sàn.
Ọtúnjọ́ mẹ́ta, báwo tẹ̀?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
You're looking good.
Thank you, sir. Baby.
Báwo ni díẹ̀, ṣé kò wá stressful?
Ah, ó wà stressful.
Sorry.
Ah,
Mo ti jẹun, mo ti wo kitchen, mo ti wo nǹkan tí mo lè jẹ.
yeah. Kí ni?
Pick your call now.
Kò really wà important.
Pick it. It's loudspeaker. Put it on loudspeaker. Àgbọ̀n nǹkan tó ń sọ.
Hello dear. Báwo ni? Ṣé o ti délé nsìn?
Mo ti délé.
Oh, that's good, that's good. Ṣé mọ́tò yẹn ò wá fún ẹ ní wàhálà kankan?
Ẹ mọ̀ kan, ẹ̀kọ́ ẹ ṣé gan ni màá pè yín padà.
Oh, no problem. No problem. I'll sọ̀rọ̀ later now. Ah,
Ta ló bá sọ̀rọ̀?
ah, ṣebí lady tí a assist lẹ́ẹ̀kan yẹn ni.
That same lady.
Yes.
Ṣé o yẹ mo fẹ́ mú tójú ẹ̀ kúrò?
Bí ti báwo nìyẹn?
Maybe you have interest in her.
Interest kọ́, owó èlé ni.
O tún fẹ́ pè padà. So o ṣe jẹ́ kó sọ̀rọ̀ tán kó lè sọ "I love you" now.
I can explain.
Explain what?
Actually, sori àìtí ìráyè settle down ni mi ò ṣe tí ì ṣàlàyé fún ẹ. Ìgbà tí mò ń bọ̀ lọ́nà, mọ́tò mi kọ̀ dédé takú. Ẹgbẹ́ títì tí mo dúró sí, òun ni máà náà ti rí mi. Wọ́n dẹ̀ bá mi sáré pé mechanic tó sáré bá mi ṣe ń bẹ̀. So ìyẹn náà fi ń pè mí pé kọ́ lè mọ̀ bóyá mọ́tò yẹn ò fún mi ní wàhálà tí mo tún fi délé.
Òun wá ní ẹ lóde. Ok, nígbà tó bẹ́ẹ̀ pé mechanic tó bẹ́ẹ̀ tún mọ́tò ṣe, kí ni nọ́mbà yẹn wá lórí fóònù ẹ̀? Kí ni nọ́mbà tí yẹn wá lórí fóònù ẹ̀? Ah, ó bẹ́ẹ̀ ṣe mọ́tò bẹ́ẹ̀ yẹn, thank you. Kó dẹ̀ máa bá tiẹ̀ lọ. But now sì ó gba nọ́mbà ẹ̀. Ó ń pè yẹn sí yìnyín, ó ń béèrè lọ́wọ́ ẹ̀ bí o ti délé. Ọdún ẹ̀ ló ti ń bọ̀ nìyẹn náà. So ó fẹ́ confirm bí o ti délé àbó o ti délé ni.
Dàpọ̀, ṣe sùúrù náà. Ṣáà kí n mú wa ń bí.
Ṣé o gbọ́ nǹkan tí mò ń sọ ni? Sókè tẹ́ni ókè tẹ́ni bá tún mọ́tò ṣe. Kí wá ní nọ́mbà ẹ̀ ló ń ṣe lọ? Ok, o ti ṣe mọ́tò, thank you. Kó ní káàdì dẹ́ máa lọ́ lọ ẹ̀. Èwo ni láti máa fún nọ́mbà tí kò máa gba máa sọ ẹ̀ lóde ẹ̀. So tí o bá kọ́ ti ń sìn òkú yẹn lè sọ fún pé I love you. So kò dájú pé ọ̀dọ̀ ẹ̀ ló lọ àbí?
No, ọ̀dọ̀ ẹbí ti báwo?
Mo bá kó lójú olókè, ó sọ pé òun jáde ń sìn lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ń sìn nǹkan ìlànà tó lọ ṣe nìyẹn.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà?
Báwo fẹ́ kí n ṣe sọ̀rọ̀ náà? Ah, ọ̀rẹ́ dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn náà.
Àfi sùúrù. Wo ìyàwó mi, ó ti mọ wa ọkọ ẹ̀. Wọlé lọ ń tiẹ̀. A máa yanjú ẹ̀. Ìwọ ṣáà ti ẹ̀ kó mọ ẹ tó ní. Wá, kí ni problem ẹ?
Kí ló ṣẹlẹ̀?
Báwo ló ń ṣe báyìí? Wọ́n tí ó sì wọlé ẹ̀ ló ń ṣe báyìí. Bóyá pírítì tó yìí, ó jẹ́ farabalẹ̀ kó má lọ.
So kí n má pariwo mọ́ àbí? So ká níwọ̀ pariwo mọ́ ìyàwó ẹ ni, kò ní lóyún fẹ́ lómi tó lóyún fún yẹn.
Okay. No, tí ń yọ̀ mí náà.
Má bínú, mi ò fi yọ̀ ẹ́ o. Bọ́ mo kàn sọ níbo ká ló pariwo mọ́, ká ló ṣe nǹkan tó yẹ kó ṣe ni, kò ní lóyún fẹ́ lómi tó lóyún fún náà. So mi wàá mọ reason tó fi ní kí n take care easy nsìn. Ẹ nǹkan tí èèyàn bá nílé èèyàn náà nìyà, jẹ́ kí n ṣọ, ṣèbí ìyàwó mi jẹ́ kí n ṣọ. Ká ló ṣọ́ tiẹ̀ ni, kò ní lóyún fẹ́ lómi.
Òótọ́ ọ̀rọ̀ ló ń sọ.
Ah ah. Ó yẹ lọ pè bọ̀bọ́ yẹn nílé.
No one comes closer. Tell her to move closer. No one comes closer to my wife. No one comes closer. Tell her to move closer to my side.
I'm missing God.
Bóyá bá máa ṣe bíi bébì nìyẹn, ibo ló gbà lọ látàrọ?
Mo lọ bí iṣẹ́ ni mo ṣe gbọ́ pé dọ́dọ̀ kó báyìí mo ti bọ̀. Bẹ́ẹ̀ni màá.
I've missed you.
Ó ṣàlàfíà.
Àlàáfíà.
Ẹ cousin ẹ ni o, ó mọ ẹ cousin ti ẹ.
Cousin.
Ẹ cousin nephew ẹ ni, niece ló mọ̀.
So daddy ẹ mí pé òun lọ́ bí lé òun àbí?
No, cousins ni wọ́n ṣọmọ bàbá, wọ́n ṣọmọ ìyá, àmọ́ first cousin nephew ẹ ni, niece ni.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò.
Daddy ló wá ògì ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ bá ṣe love ara wa ń lé wa nìyẹn.
Wọ́n ti jọ ń kiss ara wọn.
Well, no, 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 calm down o. Ń lé wa bá ṣe rí nìyẹn o. Ṣé bóyá náà ṣe bí baby? We love each other dearly.
Daddy, ah, ẹ ṣé gan sir, ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé.
Àǹtí mi.
Ṣé pé òun ti mú wọn? Ṣé pé ó ti ń túbọ̀ sí láì ṣe pé nǹkan kan ṣe wọ́n ti ń túbọ̀ sí.
Every too much is bad o.
Ẹ wà ìta gbangba la wà.
Ṣé bó ṣe rí rèé?
Wọ́n ṣe nìyẹn.
Every too much is bad o.
No, kò lè fẹ́ lè
Brother rọra o, sister rọra.
So, ẹ̀yin tèmi, bó ṣe wà, welcome back of home now. Everybody, Amajowa, relative and sick of course of round over. Oya, use your phone shake now. I know how come. Yeah.
Thank you so much. Thank you. Thank you, everybody. Thank you. Thank you so much. Thank you.
Àwọn èèyàn yóò. You are back. You are back. You are back.
How you dey?
Back.
You are here too.
Ló ń ṣẹlẹ̀.
Yeah.
Hello.
Baby, what's up?
I'm fine.
You are not looking bad.
What's up?
What's up? Fine.
Ọládàpọ̀, ṣé o like me mọ́ ni?
Ah, kí ló tó sọ bẹ́ẹ̀?
Because I still like you. Like, I still love you. Ó pẹ̀lú reason tí mo ṣe organize a reunion, because I know that you're definitely going to come. I still have feelings for you.
Àjọkẹ́, mo ti láfẹ̀sọ́nà and I love her so much. So I don't want to cheat on her.
Ṣé o ti forúkà sí lọ́wọ́ ni?
No.
Ṣé o ti fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó ni?
No, but I love her.
We can start from where we stopped. Ibi tá a dúró sí, a lè ká bẹ̀rẹ̀ láti ibẹ̀ náà.
Àjọkẹ́, kò lè work. Ìyẹn ò lè work. Don't let me lie for you. Kò lè work. Please, let's just be friends, please. Tó bá need me anytime, just call me. I will show up. Ah, because I can't cheat on my wife.
Ẹ̀yin tí ìfẹ́ ra yín náà.
I know, but I love her so much. Ẹ jẹ́ ká kọ̀ jọ́ rẹ̀. Tó bá need anything, just let me know. Hmm? Can be friends. Pé ká tún fẹ́ra wa padà yẹn, ó máa le díẹ̀.
Ọlọ́run, ìbá àjọ fọ́ níbi wèrè.
Ọmọ ọ̀kadà lè já o. Mo ń gbádùn ẹ̀, mo ń gbádùn ẹ̀.
Gary man, shop now man. Now, if I look at her here, as this talk say ọ̀kadà tó já, who get color here? Eh? Who get mark on face? Is it?
Ọ̀rẹ́ mi, ìwọ náà ni.
Only me. So I'm a modeling of black of Nigeria. Come here.
Ẹ ti mọ̀ ọ́ gbọ́ nìkan. Ìjọ rí náà tí Àjọkẹ́ ò sí. Mo rẹ́rìn débi pé mo fẹ́ lè máa tọ̀ sára.
That reminds me, mo fẹ́ gba nọ́mbà Dàpọ̀ bọ́ mi ìrí Dàpọ̀ títí mo fi kúrò ní pàtí yẹn. Kí ló ṣẹlẹ̀?
Ó lè rí Dàpọ̀. Yes, ó lè rí. Ó ti wà bọ́ ní camp. Then ó dẹ̀ ti wà detain of room.
Ta ló wá kàǹpẹ̀?
Ta ló fẹ́ lọ camp ẹ̀? No be long life and prosperity. Yes, it's far away prophet.
Ṣe bí ex ẹ̀ ni. Ojú tó bá ti mọ ni rí kò ní sọ pé òun ò mọ ni mọ́ náà.
Ẹja bọ́lẹ̀ mẹ́ta ní ẹ̀sìn ẹ̀sìn. Ṣé kò ní ẹ tó ń kọ́ṣẹ́ lọ́hùn yẹn náà ni?
Wo ọ̀rẹ́ mi jàre, má má dá wọn lóhùn o. Ṣé mo wà láti Dàpọ̀ ṣe the last time nígbà tọmọ yẹn travel báyẹn wá kiri? Ó tún ti dé ń sìn, ó ti káàpù Dàpọ̀ mọ́lẹ̀. Tó bá yá ń sìn, á tún fojú ẹ̀ winá lẹ́lẹ́ǹkejì.
Ẹ à tọmọ bá nílà káyì, ó pẹ́ tó ó lè fojú náà kẹta gan.
Bọ̀ ṣebí wọ̀ gan, ṣebí ó ti sọ fún mi tẹ́lẹ̀ pé o like baby.
Ká má pa ọ́, ṣé òun ní bàbá máa rí ńlá rè?
Ó rò pé bí bọ́ọ̀bà ọ̀rẹ́ wa bó ṣe lọ bó ṣe dé yẹn, tó bá yẹ pé kò bá Dàpọ̀ kò gara, ó rò pé ó máa fọ́ fún mi.
Hello? Kó bẹ́ẹ̀ yẹn. Kó bẹ́ẹ̀, eré ọmọdé, kó bẹ́ẹ̀ yẹn náà. Kó bẹ́ẹ̀ yẹn náà sẹ̀. Ah, you know see this man? He's a very handsome and tallest and boldest and garbage and modeling. Sọ́nàfù.
Abẹ́ẹ̀gì, ẹ rò pé fine boy náà fi ń ṣe owó náà fi ń
Kí ló wá fi ṣe? Ó tún mọ kí ni ìlò.
Brother rọra o, sister rọra, àní every too much is bad o. Ilé ayé ó gbẹ̀sọ̀ o, àlógbòye gan.
Hey, what's up?
I'm fine.
How are you?
Oh, okay. Oúnjẹ ti fẹ́ ready. And then you're not going home today. Ṣé mo rẹ̀?
Babe, mo ní láti lọ. In fact, mo ní láti máa lọ báyìí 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 báyìí.
Ibo ló ń lọ tó ń rush? Ìgbà wo ló dé?
Ilé ni mo ń lọ.
Ah ah, oúnjẹ tí wọ́n bẹ̀ ṣe ń kọ́.
Baby, don't worry, I need to go. I'll come back. I'll come back later. Má bínú, mo láwọn issue kan tí mo fẹ́ attend sí ni. Jọ̀wọ́, máa padà wá. I'll come back. I promise you. I need to go right now. Ah,
Ẹ kúlé o. Bísọ́lá ńkọ́?
kí lẹ fẹ́ kálẹ̀ béèrè? Kí lẹ̀ ń wá?
Bísíbísí mo bèrè.
Bísíbísí.
Ta ni Bísíbísí?
Àǹtí mi Bísọ́lá ló ń jẹ́ bísíbísí. Orúkọ tó ń pera àwọn ọ̀nà ayé nìyẹn, orúkọ tó fi ń ṣòṣì nìyẹn. Ó lé ní bọ̀bọ̀ yìí náà. So ẹni God láti wá sí Ìbàdàn láti máa béèrè ìyàwó mi. Fún kí ni? Tálẹ̀ béèrè? Kí lẹ̀ ń wá? Ẹ́ sísá mi, àwọn olè tí mo sọ fún yín, olè ní bọ̀bọ̀ yìí o. Kí ló ń wá nulẹ̀ mi? Kí ló ń wá nulẹ̀ mi? Tún sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀, tún sọ̀rọ̀. Kí ló ń wá nulẹ̀ yìí? Kí ló ń wá níbà? Ẹ́ mò ń sọ̀rọ̀, tún sọ̀rọ̀. Ẹ́ kí ní sùúrù fún kí ni? Sísá mi, ẹ má dà sísẹ́. Ẹ́ ó lè ní bọ̀bọ̀ yìí sẹ́. Mò ń sọ̀rọ̀, tún sọ̀rọ̀.
Dàpọ̀, Dàpọ̀ káì náà.
Mò ń sọ̀rọ̀, tún sọ̀rọ̀.
Ní sùúrù, Dàpọ̀, ní sùúrù náà. Káì Dàpọ̀, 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 Dàpọ̀ rí ẹ. Dàpọ̀, Dàpọ̀.
Ó lè ní bọ̀bọ̀ yìí náà, tá ló béèrè? Kí ló ń wá bíbà yìí?
Kí ló ní sùúrù?
Ó lè ní bọ̀bọ̀ yìí náà. Ó lè ní bọ̀bọ̀ yìí náà.
Kí ló ṣẹlẹ̀?
Mi ì mọ̀ rí kí ló ń wá bíbà yìí, mi ì mọ̀ rí náà, ó lè ní.
Ń gbọ́ báwo náà ṣe jẹ́?
Dàpọ̀, ọkọ àbúrò mi ni. Ó mú wá kí mi ni, ọkọ àbúrò mi ni.
Ọkọ àbúrò ẹ̀ ló wá ń pè ní bísíbísí. Kò tẹ̀lé fi respect sí pé òkè òun béèrè àǹtí Bísọ́lá. Ẹ ṣe bá nà àná ẹ ní.
Ṣé burúkú tó máa ń pè mí nìyẹn torí ọlọ́.
Ah, Dàpọ̀! Dàpọ̀!
I'm sorry, babe, I'm sorry. I'm sorry, babe.
Ewo.
I'm sorry.
Ọ̀rọ̀ ló lé nìyí, a máa Ẹ wo, torí Ọlọ́run, ẹ má bínú bàbá ọkọ mi.
Ìbọn bá mi bá Dàpọ̀ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Má bínú jọ̀ọ́ torí Ọlọ́run. Wọ́n kọ́kọ́ mi ò rí bẹ́ẹ̀ o. Ó kọ̀ ṣàṣe sílé nìyẹn.
Ara ẹ̀ máa ń gbóná jù ní, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Túnráyọ̀! Bísọ́lá.
Ó ti sú mi. Ó ti sú mi, ó ti sú mi. Dàpọ̀ ti fẹ́ pa mí, ó ti sú mi.
Mo ṣáàjọ nítorí Ọlọ́run, ìwọ ni máa bẹ̀ kó má bínú. Ìwọ ni máa bẹ̀ kó má bínú, kó lè bá mi bẹ̀ Túnráyọ̀ ni. Because disgrace lélẹ̀. Jọ nítorí Ọlọ́run. Kọ́lọ́run bá wa rọ̀ lọ́kàn nítorí èmi ò ríru owó yìí rí láyé mi. Ìrí kọ́kùnrin máa jowú tó tó báyìí.
Ó dà, mo ti wá.
Pẹ̀lẹ́ jọ, má bínú, ẹni tó bá ti dókè má fi relax.
Ṣé o mọ̀ kí wọ́n bá sọ̀rọ̀?
Ẹ̀wẹ̀, má bínú, kí ni contract yẹn ni mò ń bá fà lọ́wọ́.
Wo Dàpọ̀, Dàpọ̀, máa gbọ́ wa. A sọ pé kó o má tẹ laptop or kó o má bá contract, bọ́ máa gbọ́ nǹkan tá a fẹ́ bá ẹ sọ. Ọwọ́ ṣáà ló fi ń tẹ̀. Má wà pẹ̀lú wa náà.
Mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ sẹ̀.
But ní sùúrù náà, Dàpọ̀. Kí ló tó ní trust issue gangan gangan náà?
Ah, èmi trust issue?
Yes.
Ah, kí ló mean?
Kí ni Bísọ́lá ṣe fún ẹ gangan?
Ẹ nà kí ló ọmọlọ́mọ ṣe fún ẹ? No, kí ló ṣe fún ẹ? Kí ni kò tọ́ ọmọ yẹn ṣe fún ẹ gangan? Kàn victimize ọmọlọ́mọ, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ah, bọ́mọ ṣe pè mí báwo ń ké lórí fóònù ni. Ó dẹ̀ kọ́ ọ̀tọ̀, mo ní kí n pa àwọn ọ̀rẹ́ tó kù. Àwọn ó ti pè wọ́n, kí ló ṣẹlẹ̀? Ṣé fẹ́ ṣọmọ ọlọ́mọ léṣe ni? Kí ló dé? Kí ló lè tó ẹ̀? Tàbádẹ́ sọ́ọ̀sì, màmá ní ẹ̀ torí ẹ̀rọ yẹn múyàwó ẹ̀ tó ṣe kínní kan lébi ṣe má fẹ́ advice rárá. Yẹ kó rí ẹ pé náà.
So àtàmọ́ àtàmọ́ tẹ́ ń sọ látàárọ̀ lórí Bísọ́lá ni gbogbo ẹ̀ dálé lórí. No, kò yé mi náà.
Ẹ ṣé kò tó torí ni? Dàpọ̀, Dàpọ̀, jẹ́ kí n sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún ẹ. Sórí a sọ pé bóyá kó má ṣọ́ ìyàwó ẹ, ìwọ náà ló ní nǹkan ẹ. Sóyí ẹ. Àmọ́ ọmọ yìí má jẹ́ kó máa bọ́ sí embarrassment fún un. Kó dáná tó bá kí wàhálà ni, tó bá kíyàn wàhálà ni. Even gan àwọn atajọ́ rẹ̀ gan tí ó wàá ṣe pé o trust wa ni, o fẹ́ lè sọ pé bí a ní nǹkan kan pẹ̀lú ìyàwó ẹ̀.
Ah, tá a sọ fẹ́ pé mo trust yín.
Tá sọ pé mo trust yín, wàhálà mi trust kankan nu yín. So ìyàwó mi ní nọ́mbà yín lọ́wọ́ lẹ́ẹ̀dẹ̀ sọ fún mi. So ìyàwó mi ń pè yín àbí? Kí lẹjọ́ ń sọ? Kí ló ń pè yín fún? Bá ṣe wà yìí gan mo ti ní problem. Ah, bó ṣe ó fi pè yín tó ń sọ fún yín yẹn, problem ti wà. So ìyàwó mi ní nọ́mbà yín lọ́wọ́ ń pè yín kankan, máa ń bá mi sọ̀rọ̀ trust. Ẹ̀ dẹ̀ sọ, ẹ̀ sọ fún mi pé nọ́mbà ìyàwó mi wà lọ́wọ́ yín. So kí lẹ̀ ń bá mi fà ń sìn?
Ṣé ni ìyàwó ẹ bá pè wá ni?
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jọ, ẹ má pè ìyàwó mi mọ́ o. Ẹ mú fóònù yín jáde mẹ́rin kẹ́dẹ̀ máa delete nọ́mbà ìyàwó mi lórí fóònù yín. Kí lẹ̀ ń pè fún? Ẹ má pè ìyàwó mi mọ́. Ṣé mo ní nọ́mbà ìyàwó tiẹ̀ lọ́wọ́ ni? Ẹ má pè ìyàwó mi mọ́ o.
Ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ ẹ̀ mà ní.
Wo tẹ̀ wo.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ní ká má pè ìyàwó ẹ̀ mọ́ àwa.
Wo contract tí mo sọ fún yẹn o, ó ti click.
À ń bá a sọ ọ̀rọ̀ contract tó ń bá wa sọ.
No, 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 no. A lè pẹ́ rárá. In fact, èmi gan mo need láti bá client mi sọ̀rọ̀. Kí ìyá bàbá ní. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ó ń bà so nǹkan tí ẹ sì no be my own again.
Tó bá tiẹ̀ wá fẹ́ kí ṣé bí kó máa dì mọ́ ni.
Ṣé mi lè kíyàwó ẹ̀ mọ́ ni?
Ó lè kí ìbọn tó bá máa kí wá kí látọ̀ kan.
Báwo ni kì í ṣe máa kí?
No, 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 I don't want that.
Ah! Ah! Ìyàwó Kọ́lá kọ́ lélẹ̀. Wèrè tó dẹ̀ máa ń sọ pé ìyàwó òun kì í ṣe ṣìnà. Ah! Evidence, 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 evidence. Ah! Evidence, evidence, evidence. Mo lọ bọ́ pẹ̀lú ọ́fíìsì sí máa fi gbogbo ẹ̀wọ̀n. Wèrè dẹ̀ máa pa pé ìyàwó òun kì í ṣe ṣìnà. Kí ló wá ń ṣẹlẹ̀ láyé báyìí? Ìyàwó ilé for that matter. Kọ́kùnrin tó máa lọ́mọ lẹ́gbẹ̀ẹ́ títì. Ó sú mi báyìí o.
Brother rọra o, sister rọra, àní every too much thing is bad o. Ilé ayé ó gbẹ̀sọ̀ o, àlógbò yé gan.
Kí ló yẹ kí ló ṣẹlẹ̀? Ṣé bó lo trust ìyàwó ẹ̀? No, ṣe bó lo trust ìyàwó ẹ̀? Òun ló ṣe rí fúnra ẹ̀. Ó pàlú fún ẹ.
Pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, pẹ̀lú gbogbo tí mo ṣe fẹ́ tó, ṣé ní gbogbo ìbùkún ni owó tí mo ti fi ẹ́, tí mo ti fi ẹ́ kúrò lójú àwọn ọ̀rẹ́ mi.
Jọ́sọ̀ lọ sọ fún mi, kí ni mo fi tẹ́ lọ́rùn tán? Kí ni mo fi tẹ́ lọ́rùn tán?
Àṣàṣewò ni ẹ.
Lórí burúkú ẹ̀ wọ́n fẹ́ pariwo pọ̀ kọ́kọ́ mi alálùbáríkà alálùbáríkà àṣekò sí alùbáríkà kankan lára ẹ̀.
Ayé ẹ ti bàjẹ́ gbogbo nǹkan tó wá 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 kò ní kò rẹ̀ ní dáa fóònù ṣe mo rà fún ẹ láyé láyé ẹ tí bá tún rí ẹsẹ̀ nínú lẹ́mi wàhálà máa bẹ́ orí ẹ olóyè àwọn tó yìí wọ́n ṣe pẹ̀ fún ẹ ọmọ àlè olórí burúkú ẹ máa wọ ẹ máa ọmọ gé yìí ó embarrass mi ah lójú àwọn ọ̀rẹ́ mi ah gbogbo ẹrù ẹ máa fi ránṣẹ́ sáwọn òbí ẹ lé.
Ó mí náà pé ó dé láti travel tó ní tiẹ̀.
Èmi náà ṣe rí nìyẹn o.
Obìnrin ṣá. Jọ torí Ọlọ́run, kí wàá ní nǹkan tó fẹ́ gangan o? Ṣé ó fẹ́ kí ẹ mú níbi tí ẹ fi kọ́ sí tẹ́lẹ̀ ní àbúkọ̀ pé ẹ kàn lè jọ́ rẹ̀ lásán?
Ọ̀rẹ́, ọmọ ẹ fẹ́ fẹ́ mi gan ni o. Bó ṣe dé báyìí, ó fẹ́ fẹ́ mi gbogbo ọ̀nà bó ṣe máa fẹ́ mi báyìí, gbogbo ọ̀nà yẹn ló ń sáré ẹ̀ gan. Ó yà èmi gan lẹ́nu seriously, ó tẹ̀ sí sú mi. Bí kí n lọ sílé ẹ̀ kó máa seduce mi, kó máa ṣe oríṣiríṣi nǹkan.
Ọ̀rẹ́ Ọlọ́run ti bá iṣẹ́ nìyẹn, mú kí ẹ kú oríire. Gbé e súnmọ́ lọ́wọ́ kan náà, fún ní one Fún lẹ́ẹ̀mejì, fún lẹ́ẹ̀mẹ́ta, láti bẹ̀ lọ, ẹ̀ dẹ̀ máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò sí nǹkan tó fi ń ṣèyàn náà, ọ̀rẹ́ mi.
Kò ń ṣe pé bóyá àti fún jẹ lẹ́ẹ̀mejì àbẹ́ nǹkan yẹn ní problem mi.
Okay.
But issue tí mò ń ní sí ni pé tí n bá gun rí ẹ̀, so ó mean pé ọkùnrin mi náà wọ́n máa gun Bísọ́lá nìyẹn. Àbí ṣé o rò bẹ́ẹ̀ ni?
Yeah. Irú thinking wo leléyìí náà? Báwo ni òkú ṣe papọ̀ mánà? Torí tó bá gorí òun, ọkùnrin míì máa máa gorí Bísọ́lá. What are you talking about? Problem tó ní gangan ni pé torí owú wà lára ẹ̀. O ò fẹ́ kẹ́nìkan kan fọwọ́ kan Bísọ́lá, so ìyẹn ló jẹ́ kó o máa ní nínú brain ẹ pé tí wọ́n bá ti ń bóbìnrin míì lájọṣepọ̀, ọkùnrin míì máa gorí ìyàwó ẹ̀. Come on.
Kí ló dé Tọ́ládàpọ̀ gbé call mi? Why is he avoiding me? Láti ìgbà tó ti kúrò níbí báyìí, he hasn't been picking my calls. Ṣé mo ṣe ni? I really do like him. He's not picking.
Ah ah, sọ jìnnà, ìwọ náà ronú nǹkan tó ń sọ náà. Ah ah.
Bọ̀ ṣé wọn kì í love mọ́ love ni? Ilé yóò ń ṣe bóyá mò ń jẹ́ love àbí mò ń ṣe.
Irú love wo nìyẹn?
Ibi tá à ń lọ wọ́n ti ń pè látàárọ̀.
Sọ fẹ́ nìyẹn pé mi wà available yàrá. Sọ fẹ́ nìyẹn pé mi wà available.
Ẹ wọ̀, kí ló dé tẹ́lẹ̀ máa ń ṣe báyìí?
Àfi sùúrù lọ ilé.
Ṣé ẹ̀ ń monitor iṣẹ́? Ó sọ pé kì í ṣe pé ó ń fa bá ajá jẹun.
Èmi gan rò bẹ́ẹ̀ o.
Ó rí bó ṣe ń bóyá àwọ̀ lè máa ṣàkíyèsí, ó ń ṣe bí oníwárápá tútù lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Back to our discussion. Àjọkẹ́ ló tún ń pè yẹn o. Bó ṣe máa ń fi call disturb mi all day nìyẹn. Ó lè pè látàárọ̀ dálẹ́.
Ọ̀rẹ́ mi, wọ́n ló ń disturb ara rẹ̀. Wọ́n ló ń disturb ara rẹ̀, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Chop and clean mouth ló máa ń pè. Wàá jẹ́ wàá nu ẹnu ẹ bí ẹni tó gbàwẹ̀ tó fẹnu nù gírí ni. Àwọn èèyàn ò lè mọ ẹjọ́ máṣíìnù náà ni tó bá di 7.
Mi ò lè ṣe nǹkan bẹ́ẹ̀.
Kí ló dé tó ń ṣe báyìí? Ẹ́ ok, ó mọ nǹkan tá a máa ṣe lélẹ̀ oyún sí.
Mi ò mọ̀ pé nǹkan tó máa sọ lélẹ́yìn.
Ṣé wàá bí mi bá sọ̀rọ̀? Pé bí àìwò lè ráyè pé èmi lè má bẹ ẹrùn.
You are free.
Helper lèmi, mo lè help ẹ.
You are free now. Àti nọ́mbà ẹ̀ wà lọ́wọ́.
Ó ṣàn tó dénú ẹ̀.
Ṣé kò ṣe é lè ṣe ṣá? Báwo ni ìwọ náà ṣe ṣe? How did the whole thing happen? Ẹ ọjọ́ tí gbogbo àjọ jáde yẹn, èèyàn kan rí wa. Oh my God. Kí ló wá ṣe ń sìn? No, relax, relax, relax. Jẹ́ kí n pẹ́ padà, màá pẹ́ padà ń sìn. Relax, ṣùgbọ́n. Ah!
Sorry,
Àwọn ọmọ wàhálà ti wà o.
Olúwa Ọlọ́run jẹ́ ká rí wàhálà, wàhálà bá ọ. Kí ló ṣẹlẹ̀?
Àṣàbí, Àṣàbí bíbí mi.
Àṣà ẹnà kí ló
Ọjọ́ tájọ́ ń jáde tó fẹ́ dì mọ́, ó ní péyàn kan rí wa lọ́jọ́ yẹn.
tí mo fẹ́ fi dì mọ́ ẹ̀ mi dànù.
Pé bóyá ẹnìyẹn ṣáà bóyá ó evidence kan lọ bá mi ṣáà mọ̀ ṣá.
Kí ló wá ṣẹlẹ̀ sí?
Ó ṣáà nípa láyé tí ilé ò jáde.
Evidence ló bá. Ẹ kó máa kó bọ̀ nílé àbí?
Jẹ́ kí n tiẹ̀ ṣe pé náà, kí n pẹ́ padà kí n tiẹ̀ mọ́ the next thing.
Ó mọ̀ bóyá ọkọ ẹ wà pẹ̀lú ẹ.
There are roads to cross, many cross to carry.
Dàpọ̀,
Sister mi.
ó ṣe jẹ́ kí Bísọ́lá máa ṣiṣẹ́. Má jẹ́ kó kàn máa jókòó sílé kó máa sùn kó máa jí. Ayé ò ṣe gbogbo yẹn mọ́. Jẹ́ kó máa jáde láàárọ̀ kẹjọ máa wọlé dé lálẹ́, bóyá gbogbo wàhálà yà stop. Yorùbá ló sọ wípé ọwọ́ tó bá dilẹ̀ òun lèṣù máa ń yá lò. Jẹ́ kó mọ èyí ṣiṣẹ́ náà.
But sister mi, kí ló fẹ́ ṣiṣẹ́ fún? Kí ló fẹ́ ṣiṣẹ́ fún? Ó gbogbo nǹkan tó fẹ́ ni mò ń ṣe fún. So kò sí nǹkan tó fẹ́ ṣiṣẹ́ fún.
Kò sí nǹkan tó fẹ́ ṣiṣẹ́ fún.
Mi ò rí reason tó fẹ́ ṣiṣẹ́ because gbogbo anything tó need gbogbo ẹni mò ń ṣe fún.
Dàpọ̀,
Má.
ká gbà wípé Ọlọ́run fi ayé rọ̀ ẹ́ lọ́rùn nísìn.
Okay.
Ọlọ́run wa ní jẹ́ ká rí ìdàkejì ẹ̀.
Àmín, sister mi.
Jọ, Yorùbá sọ wípé èèyàn máa ń pọn mílẹ̀ dòǹgbẹ ni.
Ṣé o feel pé bó ṣe máa máa dùn lọ́nà lélẹ̀? Obìnrin ogun ò fẹ́ jókòó pé àwọn fẹ́ di liability sínú ilé pé ó dìgbà tí dáàdi wa bá dé kóun tó ra gbá kóun tó ra wò. No, tọkùnrin bá fi ₦5 lé, obìnrin gan ready àti máa fi 4-5 naira lẹ́ẹ̀sìn ni. Ṣé kò mọ̀ yìí ṣiṣẹ́ náà?
Sister mi, ẹ wò, kò lè work, kò lè ṣiṣẹ́. Because mi mọ reason tó fi fẹ́ ṣiṣẹ́ náà. Sister mi, ẹni tí ò ti ṣiṣẹ́ tó jẹ́ pé mi ò mọ yẹn sẹ̀, ó lè jáde nísìnyí kó má dàgbére fún mi, ó lè lọ kó má sọ fún mi. So ẹ tún ní kí n jẹ́ kó máa ṣiṣẹ́. So kó lè gbà mọ́ mi lọ́wọ́, kò lè ṣiṣẹ́ sister mi, kò lè work. Kò lè work sister. Kò lè ṣiṣẹ́.
Ok, Dàpọ̀, mo sì mọ nǹkan tó ń ṣe ẹ́. Kò lè ṣiṣẹ́ àbí?
Kò lè ṣiṣẹ́.
Ok, jẹ́ ká tún ṣe báyìí. Bí area office yẹn, ó ṣe bá wá bóyá iṣẹ́ síbẹ̀ tó bá jẹ́ close by, tó bá yẹ pé ò fẹ́ kó lọ jìnnà, pé ojú ẹ̀ ò fẹ́ máa mójú ẹ̀ tó nǹkan ẹ̀ fúnra ẹ̀. Ó ṣe bá wáṣẹ́ sí area office ẹ̀, wàá dẹ̀ máa rí nǹkan ẹ̀.
But sister mi, ọ́fíìsì tẹ́ni kí n bá wá ṣẹ́ sí yìí, ọmọ alọ́gàá ń bẹ̀ náà, ọ̀gá ọkùnrin. Ọmọ alọ́gàá ń bẹ̀. So ẹ fẹ́ kọ́gàá mi kó máa wò ìyàwó mi, kó máa ṣe everything àbí? Ẹ dẹ̀ mọ̀ pé bí sọ́tà ń sọ yìí ó níwájú lẹ́yìn. So kọ́gàá lè máa ranjú mọ́. Ah, sister mi, kò lè work o.
Kò lè work.
Kò lè work, kò lè work, kò lè ṣiṣẹ́ o.
Dàpọ̀.
Kò lè ṣiṣẹ́ sister mi.
Dàpọ̀.
Sister mi.
Jẹ́ ká tún wò báyìí. Ok, tí o bá fẹ́ kíyàwó ẹ̀ lọ ṣiṣẹ́ níta, o ò fẹ́ kó lọ ṣiṣẹ́ lọ́ndà ọ̀gá kankan, o ò ṣe bá wá ṣọ́ọ̀bù sí ẹ̀gbẹ́ ọ̀dọ̀ ẹ̀ náà, kó rajà síbẹ̀, kó máa tajà, kó máa lọ drop ẹ̀ láàárọ̀. Tó bá kúrò ní ọ́fíìsì ẹ lọ́sàn-án pé yóò fẹ́ lọ jẹ lunch, wàá yàwó nǹkan ẹ̀. Tó bá dé dalẹ́ náà, tó bá close, wàá gbé ẹjọ́ máa bọ̀ nílé.
Sister mi, ṣé tí n bá ṣí ṣọ́ọ̀bù fún sìn, ṣọ́ọ̀kùnrin ò ní rajà lọ́wọ́ ẹ̀ ni? Ẹ́ sister mi, mo reason tẹ́ fi ń gbọ́rọ̀ yìí báyìí. Ọkùnrin máa wá rajà lọ́wọ́ ẹ̀. So sister mi, ẹ wò ẹ jẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ yẹn, kò lè ṣiṣẹ́.
Kò lè ṣiṣẹ́.
Kò lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́.
Wàá sọ ọmọlọ́mọ di full housewife.
Sister mi, ẹ má worry.
Níbi táyé lajú sí i.
Ok sister mi, ẹ sọ nǹkan tó fẹ́ fún mi. Ẹ wo gbogbo ilé yìí sìn, ìyàrá ẹ̀, TV wà ń bẹ̀. TV wà sitting room. Ẹ tó bá tún rò pé òkè inú ilé sóhun, ó lè jáde síta, àwọn ajá wà ń bẹ̀ tó ń bára wọn ṣeré ń bẹ̀, á feel around compound ló fẹ̀ báyìí. So sister mi, ẹ ṣe máa ní kó ṣiṣẹ́, kò lè work bẹ́ẹ̀ yẹn ṣe.
Dàpọ̀, kíyàwó tiẹ̀ máa ní dialogue pẹ̀lú àwọn ajá.
No, a kò máa ṣeré káàkiri compound ló fẹ̀ yìí. Tó bá dẹ̀ ti sùn, ó lè wo TV. Gbogbo nǹkan wà, ó wà available fún un.
Ọ̀gá, mo ti ṣetán pẹ̀lú jẹ́ yín, ṣé kí n gbé wá?
Sister mi, olóúnjẹ ti ready, ṣé kó bá yín gbóúnjẹ wá ṣe máa jẹun?
No problem.
Ìyá lọ gbóúnjẹ wá. Lọ gbóúnjẹ wá. Ó jẹun.
But Dàpọ̀, come to think of it, ẹni tó sọ̀rọ̀ ń sìn tó lóun fẹ́ gbóúnjẹ wá, ṣé ọkùnrin kọ́ ni?
Ah, ọmọọṣẹ́ mi lélẹ̀, àjọ ń lọ bí iṣẹ́, àjọ ń dé ni.
Question tí mo béèrè kọ́ ló dá mi lóhùn. Kò ṣáà ṣe obìnrin ṣá, ṣe bọ́kùnrin ni?
So sister mi, nǹkan tẹ́ mean ní pé ó lè fẹ́ yàwó mi.
No, nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn, nǹkan tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ ni pé ṣe bọ́kùnrin ló dẹ̀ bẹ́ẹ̀ gbẹ́nu ilé yìí, ó dẹ̀ wá òkè pẹ̀lú ẹ̀, òfin kò lè gbà yàwó ẹ̀.
Sister mi, tẹ́ bá máa débi lọ́la, ẹ lè má bàa mọ́ o.
Mi ì sọ pé kò lè.
So ó lè fẹ́ yàwó mi nìyẹn.
Mi ì sọ pé ó lè fẹ́ yàwó ẹ̀.
Mo ti ń ní issue pẹ̀lú ẹ̀ báyìí. Mi ì mọ̀ tẹ́lẹ̀, iye mi ò lọ síbẹ̀, but báyìí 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 mo ti ń ní issue pẹ̀lú ẹ̀. Tẹ́ bá máa débi lọ́la, ẹ ní gbọ́mọ yẹn mọ́.
Dàpọ̀, ó wà alright o.
Kí ló dé sister mi?
Dàpọ̀, ó wà òkè o. Ní èjì tó ń jowú tó báyìí, ṣó fẹ́ parẹ́ ìdànù ni? Ó jẹ́ má parẹ́ ìdànù because you are still young for all this. Má parẹ́ ìdànù tó gbé owó sórí báyìí. Kí ló dé?
Sister mi, mo ẹ wò ó, jẹ́ nǹkan tí èèyàn bá nílò èèyàn náà ni ẹ fi èmi àti ẹ̀ lẹ̀. A wà okay, no problem, ẹ má worry ní àǹtí.
Kí ni a máa wá ṣe sí ọ̀rọ̀ yìí báyìí?
Ṣẹ̀rí tí má ṣe kó yé mi lọ́nà ní tí mo kàn sí.
Dúró, ṣé òfin pé kò lọ bẹ́ẹ̀?
Ṣó possible kí n má bẹ̀ láti jẹta tó ti lé mi ni? Mo ti rí àwọn èèyàn sí i, mo ti bẹ̀ ẹ́, mo ti ṣe everything. Kò gbọ́n, kò lè gbọ́n.
Òbí, nǹkan tí mi ń fi ni pé ilé ni ilé ẹnu, ìyá ilé ni ilé ẹ. Ọ̀rẹ́, kò sí nǹkan tó ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí o. O ti understand. Ẹ ó di bólúgbọ́ ó lò bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ di bá rẹ̀ ṣáré ṣáré gbà bí ọpẹ́. Èmi ò bí kò ní jẹ́wọ́ ní first person, kò dẹ̀ ní jẹ́wọ́ ní last person.
Èmi fíìl ní o bí níbi kí kárẹwà ó yẹ kárẹwà kó kó wálé.
Kókó wa.
Àwọn kókó wá sílé.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Kò yẹ kó máa sọ̀rọ̀ báyìí náà. Bọ̀bọ̀, bèbí yìí married woman ni. O lè expect kókó kúrò nílé ọkọ ẹ̀ bẹ́yẹn, ṣebí jà lọ́jà. Ẹ wọ́n lè parí ìjà. O kò lè dédé pé kókó kó máa kó bọ̀ nílé mi just like that. Ẹ ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ. Káàtì ẹ̀ ní pòkè o, ó tiẹ̀ máa kó wá sọ́dọ̀ mi. Àti ẹ̀sìn kọ́kọ́ lọ settle pẹ̀lú ọkọ ẹ̀ náà. Ṣèbí ìjà ló wà lẹ̀, ìjà lè parí. Kò yẹ kó máa sọ̀rọ̀ bẹ́yẹn o. Káàtì ẹ̀ ní pé òkè o, bóyá àdé ẹ̀nà gidi gan wọn ti wà fẹ́ra mọ́. Ó máa ṣì kọ́kọ́ padà sílé wọn náà. Ẹ̀hẹ́n, so tèmi bá máa wá fẹ́, màá ṣẹ̀ wá lọ, màá lọ bá àwọn ẹbí ẹ̀ wípé òkè ọmọ yín o, mo fẹ́ fẹ́ ní ṣùlọ́kà o. Kò ń ṣe pé kí nǹkan òun àti ọkọ ẹ̀ wọ́n jà kí wọ́n á kàn déédéé gbé kó pé kó máa kó bọ̀ nínú ilé lọ́dọ̀ mi. Wọ́n sì bọ́ǹdì sì wà láàrin wọn náà. Ṣé wọ́n mọ̀ bóyá bọ̀bọ̀ gan ti lé má gùn sí lára?
Yomi,
Yes.
Magun
No, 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 don't get it twisted o. Mo kàn ń fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ ni o. Ṣó ti rí nǹkan tó fẹ́ dálẹ̀ báyìí? Ẹ́ wọ́n ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn náà.
ti dọ́kọ̀délé dání
O baby mi, jọ, o mọ̀, let's take a step at a time.
ti ṣe tipẹ́.
Ṣó yẹ mi ò mind, mo lè fẹ́ ẹ, but ẹ ṣì lọ settle ọ̀rọ̀ tó wà lẹ̀ kó dẹ̀ padà sílé mọ́mí ẹ̀ náà. Then we will know what next to do. Tó bá tiẹ̀ wà kọ̀ọ̀káràgídá tó lóun ò fẹ́ mọ́, mo máa fẹ́ ẹ. But let's just take it a step at a time. Ṣùgbọ́n bóyá kò sí lọ kẹ́rù ẹ̀ lọ́dọ̀ ẹ̀ kò sì máa kó lọ sílé yín náà, àbí kí ló fi? Ẹ́
Bọ̀ kí ló ń sọ tí ó dùn lẹ́nu yìí? Mo ní kó lọ ṣe nǹkan fún mi lé òtẹ̀ sọ fún mi kó o ti délé. Àìrí rubbish wo nìyẹn náà? So o ti lọ sílé ọkùnrin àbí? So àṣẹ mi ò lè múlẹ̀ mọ́ lórí ẹ̀sìn. Kò tí n bá délé, má jẹ́ kí n bá ẹ lé o. Tí n bá bá ẹ lé tiẹ̀ ti bá ẹ tí n bá ti lè délé. Àìrí rubbish tí màá bá ẹ sọ̀rọ̀ ní gbọ́ọ̀tì mi lẹ́nu ni. Ṣé olókè mi lẹ́yìn ọ̀run ni? Ah, má yẹ kí n bá ẹ lé o, mi ò sọ jù yẹn lọ, má yẹ kí n bá ẹ lé o.
Mr. Dapo, ṣáà ti máa calm down now. Ó ti ẹ̀bẹ̀rù BP ẹ̀.
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló kàn yín pẹ̀lú bíbí tọ̀dọ̀ mi? Kí ló kàn yín bẹ́ẹ̀?
Ìwọ má stress rẹ. Èmi ti mọ̀ pẹ̀lú pattern yẹn already, a dẹ̀ ń gbàdúrà k'Ọlọ́run kó change ẹ̀.
Àmì o.
Òun ò mọ̀ pé mi mọ̀ ni, èmi mọ̀ pé bí wọ́n ṣe máa ń ṣe ni tó bá ti dọ̀rọ̀ obìnrin. So
Ọ̀rẹ́, kí ni wọ́n tún sọ yìí báyìí sìn?
nǹkan tí mò ń sọ náà ni pé like nǹkan tó fẹ́ràn kó máa ṣe ni àwa dẹ̀ ń bá ẹ sọ k'Ọlọ́run jẹ́ kó gbọ́.
Pé nǹkan tí mò ń ṣe yẹn kò sí nǹkan tó wrong bẹ́ẹ̀ náà.
Ọmọọba
Ah, at least tí àwọn obìnrin wọn nídìí kéèyàn máa ṣe bẹ́ẹ̀ yẹn fún wọn.
kéèyàn máa ṣọ́ wọn, obìnrin ní kéèyàn máa ṣọ́ wọn o. Tó bá ti ń ṣọ́ obìnrin kò ní fi pátá ẹ̀wọ̀n anybody.
Kéèyàn máa ṣọ́ ọkọ ni mò ń sọ. Tó bá love èèyàn, ó máa mú bó ṣe máa pamper ẹ̀ sí gbogbo ẹ̀.
Ok, máa pariwo mọ́
Mo ò pariwo, ìfẹ́ ni.
ẹ̀mí agùn o, wàá tọ́jọ́ o, wàá pẹ́ bí àwọn àgbà kan àgbà kan tó pẹ́ títí tó fọmọ òun dé ṣoṣo ń dè sọrùn ọmọ òun jẹjẹjẹjẹ títí ó dabẹ́rẹ́. Téèyàn bá kọ́ntínú bẹ́ẹ̀, bí èèyàn bá ń káyà sókè lórí ọ̀rọ̀ obìnrin, ó máa ń jẹ́ kẹ́mi èèyàn gùn gan.
Àbóòrè ni ọ̀rẹ́.
Ìfẹ́ tí mo ní ni ìfẹ́ lèmi, torí ìfẹ́ lèmi ṣe ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe.
Ó lè bá mi sọ̀rọ̀ tí ìjà torí Ọlọ́run next level, ẹ jẹ́ ká sọ̀rọ̀ business báyìí, sọ báwo la máa ṣe.
Ilẹ̀ ọmọlúwàbí, ṣó ti ṣe lálejò?
Yes, sir.
A máa ṣe wọ́n lálejò.
Sir, mo promise láti jọmọ gidi because I truly love her.
Bẹ́ẹ̀ bá sọ bẹ́ẹ̀.
Ẹ wò èèyàn tiẹ̀ làwọn ṣe rí àwọn èèyàn tó bá wé èèyàn kó dàbí.
Ẹ ti gbọ́, mo ti gbọ́. Pẹ̀lẹ́. Ṣé inú ẹ yọ sílé o fẹ́ tọkàntọkàn?
Ọkọ, mo fẹ́ tọkàntọkàn, mo fẹ́ taratara.
Bẹ̀rẹ̀ sọ ń gbà kan tó ń ta kọ̀ọ̀kan wà nínú ọ̀rọ̀. Ọmọ ìpọ̀ lọ́wọ́ wa o. Kò ní bàbá, kò ní ìyá. Bàbá tiẹ̀ ló mú yàntàn tèmi jàgbá. Sórí páàpọ̀ ń lé wa, mi ò fẹ́ wàhálà. Tó bá ti promise pé o nífẹ̀ẹ́ tọkàntọkàn, wàá tọ́jú ẹ̀ báwa òbí ẹ̀ ṣe sọ. Àbórí bó ṣe rí báyìí. Ọwọ́ ìtọ́jú lórí lára ẹ̀yẹn o. Ọlọ́run ní dáàrin yín rú o. Ibi tó dẹ̀ kù sí báyìí ni pé káwọn èèyàn wá bí. Àwa ti rí ẹ báyìí lọ́mọlúwàbí.
Let's meet your parents.
Kó má di pé ọkọ dáadáa ló ṣe fẹ́ àná tí ó. Let's know your people. So from there.
A dẹ̀ máa tètè ṣe introduction.
Bọ́n mo mọ̀ bẹ́ẹ̀.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Túnra ayọ̀ tó lọ, ṣé wọ́n lè fẹ́ fọkàn fún mi ni? Kò lè ṣe sùúrù pẹ̀lú mi.
Àbí káwọn náà tẹ̀ ṣe kan. Àbí ẹ̀bọ́n ló ti káwọn náà wá kàn ṣe.
Wọ́n ti ẹ wo, a máa sọ̀rọ̀ ẹ later.
Thank you so much for everything, sir.
It's all right.
I appreciate.
It's a pleasure. It's a pleasure.
Màá get back sí life.
It's a pleasure.
Thank you so much.
Jẹ́ kóun tètè mọ date káwọn náà prepare. Ẹ ṣáà ní débi lànà sátẹ́gùn.
Ẹni tí ò bá rí ni wọ́n máa ń bá jà o. Níbi bí ẹ ṣe ń ṣe yìí, ó mọ̀ pé bíbí ti ráìsì tẹ́lẹ̀, ẹ tún wá ń pariwo, ẹ̀ ń bínú, ẹ̀ ń bínú, ẹ̀ ṣe fún kọ́kọ́. Kí tẹ̀ mú yìí, ó ti ń pọ̀ ju alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì.
Ẹni sọ̀rọ̀ jáde. Ah, tí wọ́n gbé ilé ọkùnrin Bísọ́lá máa wà ní láti jẹta tó ti kúrò lé. Mo dẹ̀ ń pè kò pick call. Tó ń pe tó ráyọ̀ náà kò pick call. Ẹ tí bá yín pọ̀ mọ́ tó ráyọ̀ já àbúrò ẹ̀ ni, wọ́n ti ní kó má bàa rìn mọ́. Ah, kò gbé kọ́, àwọn méjì ò gbé kọ́ láti jẹta, ó yẹ kó mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ nìyẹn náà. Ó wá sọ fún mi pé kí n calm down.
Iṣẹ́ ọ̀gá, ọ̀gá mi ò lè wá ṣe. Ẹ ṣáà máa ní sùúrù, ẹ máa ní sùúrù ọ̀gá.
Mo pè kò gbé kọ́.
Frustration máa ń pààyàn. Mo tún gbé ọmọ àgbẹ̀, ẹ calm down, ẹ ní sùúrù, ó máa gbé. Ẹ sùúrù, gbogbo nǹkan láyé sùúrù ni, sùúrù ni.
Ẹ ṣe dúró náà, Túráyò máa gbaṣọ wá kẹ̀. Àmì lè miss wedding wọn o. Ọkọ wọn tí wàá fine.
Kọ́kọ́rọ́ mọ́tò mi dà.
Irú ọkùnrin bíi tèmi ṣọ̀wọ́n láyé o.
Kọ́kọ́rọ́ mọ́tò mi dà. Kọ́kọ́rọ́ mọ́tò mi dà. Tí o gbọ́n nǹkan tó sọ ní Bísọ́lá fẹ́ ṣe wedding.
Mo fẹ́ràn ìyàwó mi bí ara mi o.
Ọ̀gá má jà lọ, ọ̀gá má jà lọ.
No one comes close. Ìyàwó tó yá ọ̀dẹ̀ àpàdà pàkún.
You see, what gladdens my heart between you two, mo máa ń feel chemistry yẹn.
Ẹran lọ padà tún bọ́ sígbó.
Mo yọ̀ǹda ẹ̀ fún ẹ tọkàntọkàn. Ọkàn mi balẹ̀ bí mo ṣe ń the energy. I like it. I like it. Ọlọ́wọ́ dẹ̀ bá wa mọ́jọ́ dúró.
Àmín.
Báwo ni other preparations?
Yeah, gbogbo ètò la ti ṣe.
Okay.
In fact, everything dẹ̀ ti wà in order. But
Sọ̀rọ̀ ilé ló wà, àbí? Kí lẹ fẹ́?
I can need support yín náà ni.
Ọ̀ lọ́nà wo?
Yeah, in prayers, just support us.
In which area can you be? Ọ̀ ilé bàbá aládùúrà ló wà.
Yeah, that's I know.
Àgbáyá ti bí, àbí?
Yes, but sister mi, the most important thing níjọ́ yẹn ni pé sí tèmi àtàwọn ọ̀rẹ́ mi ẹgbẹ́ yín báyìí nìkan ẹ mọ̀ pé mi nìmi máa bá yín ṣàwó lu.
Ah, Central Bank.
Ṣe máa gbá láyọ̀? Ẹ jọ, ṣé mi ni máa arrange seat wo àtàwọn ọ̀rẹ́ ẹ?
Àbí? Ṣáà dálé. So, like I said, all is well. You have my support, spiritually, physically, morally, financially. It's done. So you have my full support. Hmm?
Thank you.
Fóònù ẹ ló ń dùn.
Ah,
Àwọn aṣọ ọgbọ́n pẹ̀lú tètè kọ sọ́gbà tó máa di pé máa lọ sọ́nà lọ́ṣọ́mọṣẹ́.
hello. Hmm? Accident kẹ̀? Níbo? Ah, ṣó ṣáà wà òkè ṣá? Ah, ó dà, kò sí wàhálà. Ọlọ́run fún lálàáfíà. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ta ló l'accident?
Dàpọ̀ ni.
Dàpọ̀ ìwọ mẹ́.
Ex mi.
Ó ṣe wá jẹ́ wọ̀n náà pé ìwọ ni next of kin ẹni.
Ah, kò yé mi o. Mi ò mọ wáì tó ṣe wá jẹ́ pé mi náà pè o. Wọn ò pa àwọn mọ̀lẹ́bí ẹ̀ o.
Kò ṣáà kú.
Ah, wọ́n ní òkú.
Àti dúpẹ́ fọlọ́.
Ọkọ ẹ tún bí wọ́n bí àpò ẹjọ́ ta ló yẹ kó kú. Ẹ wà kútúkú wọn báyìí lọ́nà òun. Wèwèrè yẹn lẹ́yìn pìtì. Ta ló yẹ kó kú tí kò ń ṣe òun?
Kò lè tó bẹ́ẹ̀.
Ráyọ̀, ó tiẹ̀ ní human feelings díẹ̀ díẹ̀.
Ẹ wo wọn máa ń lè sí kí ni ẹ̀yin náà tún pìtì wèrè yẹn.
Ó ti tó, ó ti tó.
Ah, ó dà, kò sí wàhálà. Ẹ wo, ẹ jọ̀ọ́, má jẹ́ ká tiẹ̀.
Ẹ wá máa lọ. Kẹ má fi alẹ́ rìn torí àwọn potholes yẹn.
Thank you so much, sir.
Ẹ ṣé.
Dead trap ni.
Thank you very much.
Ọ̀rẹ́ yẹn, kí lẹ wá ṣe sọ̀rọ̀ Dàpọ̀ tán ló l'accident tán ní spinal cord ẹ ti kán?
Kí lèmi fẹ́ ṣe sí?
Ṣé mi ni mo fẹ́ bá tó egungun ni? Mi understand question yẹn o.
Àánú bọ̀bọ́ yẹn ń ṣe mí gan-an.
Yeah.
Ara nǹkan tí ò fi da kí wọ́n máa wà too jealous nìyẹn. Ẹ́ ṣe bí ọ̀dọ̀ girlfriend ẹ̀ tán ní ó dàpọ̀ òun fẹ́ lòmíì, òun ló lọ tó fi l'accident.
Ó ga ọ.
Àánú ẹ̀ ṣe mí o.
Ọlọ́run ṣe pé kò ń ṣọ̀dọ̀ mi ló ń bọ̀ tí ó fi ní accident yẹn. Because tó bá jẹ́ pọ́dọ̀ mi ni, ó possible kò gba abẹ kú o.
Ah ah.
Kò ní wà láyé bó ṣe wà láyé. So ó better ọ̀dọ̀ ẹni tó ń lọ yẹn, tó love tó ń lọ yẹn. Ó better bó ṣe jẹ́ pọ́nà ọ̀bẹ ló ti ṣẹlẹ̀. Ṣé bí ẹni tó ń kú fún náà ló pàpà kú fún last last? Èmi tí mo love ẹ̀. He wasn't giving me attention, so what's my own?
Ah, ga o. Ó dẹ̀ love girlfriend ẹ̀ gan o. Ara ikú tó dẹ̀ pa náà ni jealous yìí náà.
Wo wo wo.
Eh?
Ṣebí wọ́n sọ wípé ọkùnrin tó bá torí obìnrin ẹyọ kan ṣoṣo báyìí kú, ẹ́ ẹgbẹgbẹ̀rún obìnrin báyìí ló máa ṣakọ kọjá níwájú sáré ẹ̀. Ọmọ man, ah.
Babe, but you used to love this guy now. At least kò tiẹ̀ yọjú sí i.
Inú mi dùn pé sọ pé used to. I used to love you, but wọn ò dé love me, yọjú síbi ti báwo. Man, I don't have time for that, please.
You don't have time for what? Ah,
But love me now, kí ni mo fẹ́ lọ ṣe ń bẹ̀? You don't force love, okay? Kò ń ṣe nǹkan tó máa ń force.
ah, ga o.
Ah.
So ò ní lọ yọjú sí rárá.
In London, where I came from, we don't have the facility for that. Ó dé lọ bá náà ṣe bó single.
Pẹ̀lẹ́ o, London house mo single tó wà lọ́wọ́ mi nǹkan.
Ta ló engage wèrè?
Ìyà ò tó yá, ọdẹ àpàdà pàkún.
Tó ti rí ń sìn. Ẹ́
Ẹran lọ, àdá tún bọ́ sígbó.
wọ́n dẹ̀ kìlọ̀ fọ́dọ̀ ẹ kó má lọ sílùú lódó, ó kọ̀ kò gbọ́. Odó ẹ tó lọ sílùú lódó tán ló di ohun táyé ń gún mọ́lẹ̀ yìí.
Ẹran lọ o, àdá tún bọ́ síjó.
Wọ́n bá lèèyàn máa ń jowú lórí ọ̀rọ̀ obìnrin. Wọ́n bá ní obìnrin tó gbọ́ pé ó ń ṣe nǹkan kan sí tó fẹ́ lọ, òun lásídẹ̀ǹtì ṣẹlẹ̀ yìí sìn, ìwọ lélẹ́yìí ló lè dìde yìí.
Ìyà ò
Sọ fún mi, obìnrin tó ń torí ẹ̀ ṣe gbogbo eléyìí sìn, ìgbà wo ni wọ́n ní bọ́ pátá ẹ̀?
ọdẹ àfàdá pa.
Ìgbà wo náà, ìgbà wo ni ò ní látàn fẹ́ lòmíì?
Olólùfẹ́ fẹ́ràn mi, mo ṣe fẹ́ ọ.
Mo ń sọ fún ẹ látijọ́ yìí pé ẹ̀mí gígùn ló máa ń sànyà, ẹ̀mí gígùn ló ń sànyà.
Olólùfẹ́ fẹ́mi
Tí owó bá ti pọ̀jù lára ọkùnrin, problem ni.
Cross to cross and cross to carry.
Look at where you are now, wọ́n bí tó bá yàrá já. À ń sọ fún ẹ, sọ fún ẹ, sọ fún ẹ, ó gbọ́, òun lélẹ́yìn sìn yìí.
Cross.
Ẹ òun ló jókòó tó ń wo bí ọgbàrá òjò yìí, tó ń wo bí ẹ̀kọ́ méjì tó ń jẹ̀ kan lọ́wọ́ tí kan tó kù lájúlẹ̀. Obìnrin tó ń torí ẹ̀ jowú, bó ṣe ṣe ra ilé ṣe ń sìn, ó máa bọ́ pàǹtẹ̀, ó máa latan, ẹlòmíì máa wọlé.
Àfàdá àfàdá
Kí láwọn orin wo la fẹ́ kọ sí gbẹ̀dú eléyìí báyìí? Tó bá ń sọ fún ọ lọ́ta yín kó má lọ lù lọ́ta, kò ní mọ̀ pé tara ń lọ́ ń bá òun sọ, torí tó bá padà lọ lù lọ́ta tó máa di ohun táyé ń lọ̀ mọ́lẹ̀ náà ni.
kàṣà máa ṣe jẹ́jẹ́ o.
Òun lè lè sọ ti lose everything, ìyàwó tó yà àfàdá pakún, àdá sọnù, ikún sá lọ, ó lose obìnrin, ó tún ti lose fine man ara ẹ̀.
Jẹ́jẹ́ o. Jẹ́jẹ́ o. Kàṣà máa ṣe jẹ́jẹ́ o.
Òun ló sùn sílẹ̀ bí dádì ẹ̀ wá lọ wẹ̀ yìí.
Every too much thing is bad, oh. Watch it, bro. Every too much thing is bad. Every too much thing is bad, oh. Every too much thing is bad, oh. Brother rọra o, sister rọra, àní. Every too much thing is bad, oh. Ilé ayé ó gbẹ̀sọ̀ o, àlógbòye gan.